Àwọn bàbá bàbá tí wọ́n jẹ́ imam, torí pé Al-Qur'ani sọ fún pé wa yawma nad'u kulla unasin bi imamihim wa ji'na bika ala ha'ula'i shahida.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم ندعو كل أناس بإمامهم.
Gbogbo èèyàn pátápátá, oríṣi ìmáàmù méjì àbí mẹ́ta ló wà. Ìmáàmù Huda ó wà.
وجعلناهم أئمة.
وجعلناهم أئمة يهدون بأمرنا ووحينا وأوحينا
فعل الخيرات.
A pa àwọn ni wọ́n máa pààrọ̀ láṣẹ, ó yá ẹ kírun, àwọn náà máa kírun, wọ́n sì máa pààrọ̀ láṣẹ dáadáa.
وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Ẹrú Ọlọ́run ni wọ́n jẹ́. Ìkànnì ẹ̀. Ìkejì.
أئمة يدعون إلى النار.
Àwọn wọ́n máa pèèyàn lọ sí ìdí náà ni. Ìmáàmù làwọn náà, àmọ́ wọn yìí ṣe ìmáàmù tọ́lọ̀. Ẹlẹ́ẹ̀kẹta lábẹ́ bẹ́ẹ̀ yẹn, Fìràónà òun yóò kó àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, yóò kó àwọn èèyàn wọ náà ni.
Allah.
Ìmáàmù lòun náà.
Hayyakum Allah.
Àmọ́ kò sẹ́ni tó ṣàdúà gbogbo wa tá wà ń bí. Àṣàdúà ká jẹ́rú ìmáàmù Fìràónà.
Masha Allah.
Àṣàdúà ká jẹ́rú ìmáàmù tí ó kó èèyàn wọ náà. Nípa bẹ́ẹ̀ mo kí gbogbo àwọn bàbá wa yìí tí wọ́n wà ní ìjókòó lẹ́nu. Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́.
Àmín.
A'immatan yahduna
وجعلناهم أئمة يهدون إلى الخير.
Ìmáàmù bí wọ́n ti kó wọn, bí wọ́n ti kó gbogbo èèyàn wọ.
يهدون بأمرنا.
Ànábì wa Muhammad ìmáàmù ni.
وأوحينا إليهم فعل الخيرات.
Ìmáàmù l'Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Òun làkọ́kọ́ ìmáàmù fáwa Mùsùlùmí. Ìkọ́ṣe eré ó sì ń bẹ lára ẹ̀. Eléyìí ni àwọn bàbá bàbá ó bẹ̀rẹ̀ látorí Fadilatu Sheikh Adam Abdallah Ilori
رضي الله تعالى عنه.
Ni wọ́n fi gbé kalẹ̀ gbé ó yẹ kí àwọn ìmáàmù máa wà, kí jókòó kan máa pa wọ́n pọ̀, torí àwọn ni wọ́n júwe bá ti kírun. Kò sí bó ti tó láyé, bó bá jọba ẹ̀yìn ìmáàmù ló tò sí, bó jẹ́ pírẹsidẹ́ntì ẹ̀yìn ìmáàmù ló tò sí, bó jẹ́ o gbogbo tóhùn ká jẹ́, ìmáàmù ni ó ṣáájú wa. Ìmáàmù ni ó káwọ́ sókè, gbogbo àwọn káwọ́ sókè. Òun ni ó rùkú, gbogbo ó rùkú. Òun ni ó ṣíwájú wa lọ síwájú Ọlọ́run. Àní gbogbo nílẹ̀ Yorùbá kò sí ọba kan nílẹ̀ Yorùbá láti pé òun ni ó yẹ, òun ni ó máa ṣe ìmáàmù, kò sí. Yóò yà gba àwọn àìmọ̀ àáfàá, yóò gbà wọn lálejò ni. Ìgbà wọn lálejò, tó bá gbà wọn lálejò, wọ́n ṣàdúrà fún wọ́n, bí abùkátà ẹ̀, ìbí abùkátà ṣàdúrà fún yẹn ni yóò sọ wájú ilé ọba yẹn àbí ọjà ilé ọba yẹn, wọ́n ó fi kọ́ mọ́ṣáláṣí síbẹ̀.
Allah.
Kò mí ní pé òun ní ó wá jẹ ní ó máa wá gbé ó yá mọ̀ yan ìmáàmù yìí rárá. Nípa bẹ́ẹ̀ yẹn, àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá yìí kò sẹ́ni tó ń sanwó oṣù fún wọn.
Allahu Akbar.
Àwọn ni wọ́n Nǹkan tí wọ́n bá rí, òun ni wọ́n fi ń sanwó, náà fi ń ṣẹ̀mí lórí dáwà. Eléyìí tí ò sẹ́ni tó ń sanwó oṣù fún wọn, kí làwọn àfáàfẹ́ máa jẹ? Yóò sì débi pé òun ni ó máa, òun náà la fẹ́ pè láṣáájú wa, òun náà ó yẹ káwọn àfáà yìí kí wọ́n ní, àwọn ìmáàmù wọ̀nyí kí wọ́n ní ààyè pẹ̀lú gbogbo wọn tí mo kà kalẹ̀ yìí àtàwọn nǹkan míì tó rọ̀ mọ́, òun ló mú kí wọ́n kó rábítà ìjọ.
Akramakumullah.
Kí ni iṣẹ́ àkọ́kọ́ lẹ́yìn gbogbo nǹkan tá ti kà kalẹ̀ yìí? Èèyàn máa sọ fún wa pé táwọn àfáà bá kójọ, àkójọ àwọn ìmáàmù wọ̀nyí, òun ni wọ́n máa fi mọ̀ kí ló ń ṣẹlẹ̀. Tọ́rọ́lọ́run gan ó gbé jímọ̀ kalẹ̀, ìmáàmù Rátìbí ọ̀tọ̀, ìmáàmù Jamiu ọ̀tọ̀, ìmáàmù Jamiu ju ìmáàmù Rátìbí lọ.
Akramakumullah.
Lọ́sẹ̀ á pàdé lẹ́yìn ìmáàmù Jamiu láti tò. Ẹ̀yìn ìmáàmù Jamiu táti tò yẹn yóò mọ̀ kí ló ń ṣẹlẹ̀. Ìmáàmù Rátìbí ó mọ̀ kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò kọ̀ọ̀kan. Ìmáàmù Jamiu ó mọ̀ kí ló ń ṣẹlẹ̀ lódìdí ìlú. A fi wá lọ pàdé ní Àràfá.
Allahu Akbar.
Àràfá láti fẹ́ pàdé yìí, kẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yín, kẹ́ lè tírìtì ẹ̀ papọ̀ lágbàáyé lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Allahu Akbar.
Kẹ́ kó nǹkan tó ń dùn yìí àti nǹkan tẹ́ ń rí rán, kẹ́ kó lọ sáràfá, kẹ́ pàdé láràfá. Àmọ́ ní ilé ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́. Tó bá já sí pé bí Ìsìláàmù ti fẹ́, bó dẹ̀ ṣe ṣe wá, bó ti fẹ́ jẹ́ ká jẹ́, òun la jẹ́ ni, tí ìṣe báwa bá ti fẹ́, kò sí àtóyè ìdílé tó lè jẹ́ mùsùlùmí
Allahu Akbar.
láyé.
Allahu Akbar.
A jẹyọ kan, a sì máa ṣèṣe kan náà. Ẹni tó bá ń dùn wá ládùúgbò nílùú ní Ìbàdàn bí, òun ni ó máa dùn wá ní Abẹ́òkúta, òun ni ó máa dùn wá ní Ọ̀ṣun lóṣogbo, òun ni ó máa dùn wá ní Èkìtì, òun ni ó máa dùn wá l'Ékòó,
Èkìtì, Oǹdó,
Bẹ́ẹ̀ni.
òun ni ó máa dùn wá lọ́yọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣàámọ̀ yẹn pé tó bá ti tí nǹkan yẹn ń dùn wá, ọ̀rọ̀ owó jẹ́ kan, ìṣe wa ó jẹ́ kan, èyí tí ó ń dùn gbogbo wa yẹn yóò máa dùn wá papọ̀.
Allahu Akbar.
Eléyìí ló fà á tí wọ́n fi dá rábítà lẹ̀.
Allah.
Kí mọ́sí ìmáàmù kọ̀ọ̀kan láwọn ìlú wọ̀nyí kí wọ́n kójọ, kí wọ́n máa ṣe dìrásà kí ló ń ṣẹlẹ̀, láti máa sọ́dì kí ló ń ṣẹlẹ̀ lágbègbè kọ̀ọ̀kan. Gbogbo ò lè lọ sí hajj lẹ́ẹ̀kan náà. Tàbá dé hajj ọ̀tọ̀ nìyẹn. Àmọ́ nínú agbègbè ibi tá a wà, ká mọ̀ nǹkan tó ń ṣe wá, ká mọ̀ ohun tó ń ṣe àwọn mùsùlùmí ń bẹ̀ ni wọ́n ṣe dá rábítà kalẹ̀. Wọ́n dá rábítà yìí kalẹ̀ ní 1964. Lóòótọ́ yẹn máa wípé ọmọ Ìlọrin ní Hájì Ádámẹ̀.
Radiyallahu ta'ala
Ó ṣe wá ó ṣe wá wá sí Ìbàdàn wá dá rábítà kalẹ̀.
Radiyallahu ta'ala
Mo fẹ́ kó mọ̀ yí pé ó sì yé gbogbo kálukú pé Sheikh Adam ọmọ Ìlọrin lóòótọ́, àmọ́ Ọ̀yọ́ ni aslan, ọmọ Ọ̀yọ́ ni wọ́n aslan.
Allahu Akbar.
Ọmọ Ọ̀yọ́ tí wọ́n jẹ́ yẹn, wọ́n lo gbogbo òṣẹ̀mí wọn ní Ìlọrin kọ́ ni wọ́n ti lò ó.
Ìbàdàn bí òun ni wọ́n ti lò.
Allahu Akbar.
Gbogbo kàràkàrà Ìbàdàn, gbogbo kàràkàrà ibẹ̀ náà ti lò ṣẹ̀mí wọn ni wọ́n fi dá markazi kalẹ̀ l'Abẹ́òkúta. Wọ́n lọ Abẹ́òkúta. Ìlú Abẹ́òkúta yìí kìí ṣe péré ni wọ́n ń ṣe bẹ̀ o, kìí ṣe pé kankan ni wọ́n wá débẹ̀ o. Bọ́ọ̀lù mo ṣe fẹ́ tan ìmọ̀ àti ẹ̀sìn ká.
Radiyallahu ta'ala.
L'Abẹ́òkúta ni wọ́n dá markazi sí kó tó wá padà lọ sáyége. Agége tó padà lọ, kí ló gbé lọ Agége? Kí ni ò gbé wá Bàdàn?
Hayyakumullah.
Ètò tí ò gbé wá Bàdàn ní pé Ìbàdàn ò kí ń ṣolúùlú Nàìjíríà níjọ́ náà.
Ìjọ náà. Allahu Akbar.
Títí dèní kì í ṣolúùlú Nàìjíríà.
Allahu Akbar.
Àmọ́ olúùlú Western Region òun ni. Western Region yìí, kò sí Midwestern Region níbẹ̀. Midwestern Region ní Delta àti Edo. Western Region nìkan ṣo ni wọ́n dá rábítà sí. Eléyìí ló mú kó wà ní Western Region. Gbogbo ìlú tó jẹ́ Western Region níjọ́ náà tí Awólọ́wọ̀ tó ń ṣèjọba ẹ̀, Ìbàdàn yìí ni capital.
Allahu Akbar.
Ìbàdàn tó jẹ́ capital yẹn, kí rábítà wà nìbàdàn tí ó kó gbogbo àwọn àfáà Western Region tí ó kó jọ.
Allahu Akbar.
Ẹni tó fi tán fi dá sí Ìbàdàn yẹn.
Allahu Akbar.
Wọ́n wá kó gbogbo àwọn ìmáàmù jọ, kó wọn máa ṣọ̀kan, kí wọ́n mọ kí ló ń dùn wọ́n ní state kọ̀ọ̀kan, nílùú kọ̀ọ̀kan. Ìyẹn ni wọ́n fi dá rábítà lẹ̀. Ìyẹn kọ́kọ́ jẹ́ èyí. Wọ́n dá rábítà yìí kalẹ̀ kí wọ́n tó dá Supreme Council kalẹ̀. Kò sí ẹgbẹ́ àkọ́kọ́ ní pé rábítà yìí ṣẹgbẹ́, torí àwọn àfá àwọn èyí ṣẹgbẹ́, ìmáàmù èyí ṣẹgbẹ́. So wọ́n dá rábítà yìí kalẹ̀ kó máa jẹ́ ìgbìmọ̀ àwọn ìmáàmù, ìgbìmọ̀ àwọn àlùfáà níjọ́ náà. Ilé kéwú sì ni ó ń pòdúsì ìmáàmù, kí ilé kéwú wà ń bẹ̀. Ó já sí pé àwọn àfáà lè kéwú tí wọ́n dá lè kéwú kalẹ̀, kí wọ́n máa jẹ́ mẹ́mbà, ló fi ń jẹ́ Rabitatul A'imma
wal Ulama.
Ulama'u làwọn àfáà. Kódà bó fẹ́ bó já sí pé ìmáàmù álímù ní ó kọ́kọ́ jẹ́ náà kó tó di ìmáàmù. Àmọ́ ìmáàmù tó ń ṣe yẹn, ó ti ju ọ́fíìsì méjì papọ̀. Bí tàrà bíta ṣe rí ní ṣókí.
Akramakumullah.
Mọ́sọ̀lẹ́ àwọn bàbá wa ìmáàmù nìbàdàn.
Adama Allah hayatahu.
Mo fi ń sọ̀rọ̀ yìí.
Akramakumullah.
Àwọn bàbá wa ìmáàmù ní Ẹ̀gbá, ẹnu wọn mo fi ń sọ̀rọ̀ yìí.
Adama Allah hayatahu.
Àwọn tí ẹ̀ tún lè sọ báwọn ṣe ṣe, torí àwọn ni wọ́n ń tẹ̀lé Sheikh Adam káàkiri
Allahu Akbar. Radiyallahu ta'ala.
níjọ́ tí wọ́n fẹ́ dá rábìtà kalẹ̀.
Allahu Akbar.
Èyí tí mo ń sọ yìí, tẹ́lòmíì bá ń sọ àgbọ́wí ni.
Hayyakumullah.
Kò ṣojú ẹ̀, kò mọ̀ ń pa ẹ̀. Àwọn tí wọ́n lè sọ tí mo ń sọ yìí, àwọn ni bàbá wa ìmáàmù Ẹ̀gbá, bàbá ìmáàmù Ìbàdàn, Bàbá wa ìmáàmù Òṣogbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tí mo wá, ibi tí mo wá fẹ́ fọ̀rọ̀ gúnlẹ̀ sí ní pé oyè tá ń jẹ ní Rábítà, a máa jóyè lásán o.
Hayyakumullah.
Kọmití tó wà nù Rábítà, Lajnatul Ulama, kọmití kan nìyẹn. Lajnatul A'imma, kọmití àwọn èyí tó jẹ́ ìmáàmù yẹn. Lajnatul Ulama, àwọn tó nílé kéwú nìyẹn. Lajnatul Fatawa, àwọn tó tí ó máa jẹ́ mufti. Ànábì ní mufti, Ọlọ́run ní mufti àgbà. Ó wá gbé fànẹ́bí pé ìwọ dáwọn lóhùn.
Sallallahu alaihi
Sallallahu alaihi wasallam.
Ó ní mufti. Ara àyà Kùránì rẹpẹtẹ tó sọ pé yasalunaka anil
Akramakumullah. Yastaftunaka.
Yastaftunaka.
Qulillahu yuftikum.
Wọ́n wá béèrè fàtíwá lọ́dọ̀ ẹ̀, sọ fún pé Ọlọ́run ni ó dá yín lóhùn. Ibòmí ìkan nìyẹn, àyà nìyẹn. Àyà míì ni ó sọ fún wa pé yasalunaka
Anir ruh.
Anil mahidi anir ruh.
Qulir ruhu min amri rabbi.
Tó bá bí ẹ́ ń pa ẹ̀mí, sọ fún wa pé Ọlọ́run ni, láti bí àṣẹ Ọlọ́run ló ti wá.
Wa ma utitum min al-ilmi illa qalila.
Èkí mọ̀tẹ́ lè mọ̀ kínkíní ni nínú mọ̀ Ọlọ́run. A rí pé eléyìí Ànẹ́bì ń gbẹnu Ọlọ́run sọ.
Sallallahu alayhi wa sallam.
Láwàá wá mú àfáà ó máa jẹ́ mufti. Àfáà tó bá jẹ́ mufti yẹn, ó gbọ́dọ̀ kájú ẹ̀, torí béèrè tí wọ́n máa béèrè, ìbéèrè ẹ̀sìn, a sì máa dáhùn. Mufti ni yóò máa dáhùn béèrè ẹ̀sìn. Ìbéèrè ẹ̀sìn tó fẹ́ máa dáhùn yẹn kò gbọ́dọ̀ mú mọ́ ìmọ̀ yìí, kò gbọ́dọ̀ mú mọ́ ìmọ̀ yìí, kò sì gbọ́dọ̀ tako ìbéèrè. Ìbéèrè lè wá lórí nǹkan kan ṣo, mufti ò ní dá wọn lóhùn lórí nǹkan kan ṣo yẹn, kò ní dáwọn èèyàn méjì lóhùn lórí nǹkan kan ṣo kí dáhùn yẹn wá jọra wọn.
Akramakumullah.
Akramakumullah.
Torí mura'atul mufti wal mustafti.
Akramakumullah.
Ọ̀rọ̀ wà ń bẹ̀. Ó sọ ẹni tó fẹ́ béèrè béèrè tó wá mufti tó wá ìftáwò wá. Ṣó fẹ́ ó fẹ́ fọwọ́ yẹpẹrẹ mú òfin Ọlọ́run ni? Tí ó bá fọwọ́ yẹpẹrẹ mú òfin Ọlọ́run, tí ò ní fọwọ́ yẹpẹrẹ mú, ó gbọ́dọ̀ mú òfin. So ẹni tó fẹ́ mú ẹni tó wá béèrè béèrè tó yẹ tó fẹ́ fọwọ́ yẹpẹrẹ mú ni, mufti yẹn ò gbọ́dọ̀ dá a lóhùn lọ́nà tí ó fi gbọ́dọ̀ gba ẹni tó wá béèrè tó jẹ́ ti ẹ̀sìn gan. Kò ní ìbéèrè ìdáhùn wọn ò ní jọra wọn.
Allahu akbar.
Wọ́n lè fi Mufti ní ìbéèrè ẹyọ kan kí ìdáhùn rẹ̀ máa wá papọ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé mufti gbọ́dọ̀ ṣọ́ ìṣesí àwọn tí wọ́n wá béèrè béèrè. Ìmáàmù Ṣáfì adájọ́ ní Mọ́sàlù. Wọ́n sì tún bí ní ìbéèrè kan náà yóò tún dá ayọ́ yàtọ̀ sí kó ti dá ní Ìráàkì. Ó ti wo ìṣesí àwọn tí wọ́n wá béèrè béèrè. Ìṣesí wọn ni mufti ọ̀kọ́kọ́ wò kó tó dá wọn lóhùn béèrè wọn àti bí ìlú wọn ti rí làbí dáhùn fatiwa. Dandan kọ́ ni kí èsì fatiwa ẹ̀yọ kan ó ṣe déédéé ara wọn.
So bí ìftáwò ṣe rí nìyẹn. Àwọn òpè tí Rábítà ó bá yẹn mufti, pàápàá jùlọ bí táyé dé yìí, social media oríṣiríṣi ló dálẹ̀. Táàrán tí pé tẹ́lẹ̀ yóò ní jọ tẹ́lẹ̀, tẹ́lẹ̀ yóò ní jọ tẹ́lẹ̀, yóò sì sọ àlùmẹ̀ di yóò kó wọn sínú wàhálà yìí.
Nípa bẹ́ẹ̀, mufti tá a bá mú tí ó máa jẹ́ mufti rábítà, ó gbọ́dọ̀ sí pé ẹni tó ju ẹ̀ kálé kàtà tó mọ̀ nǹkan tó ń lọ. Kò ń ṣe wípé mufti tó wà jókòó sílé tó kàn máa sọ̀sọ́kúsọ tó da àwọn èèyàn nù. Irú mufti yẹn kọ́ la fẹ́. Ìyẹn la fi wò wípé Sheikh Abdulrazak tá a mú yìí,
أدام الله حياته.
La nusni sana'an alayhi.
Kìí ṣe pà fi ń pa wọn lápọ̀nbóró, kìí ṣe pà fi ń ra yìí fún wọn.
Àhán. Àmọ́ níwọ̀n bẹ ìjẹ́ èèyàn nínú bí tá a ṣì wà nílẹ̀ Yorùbá yìí, ó sì kájú nǹkan tá a fẹ́ ṣe.
Allahu Akbar.
Ìyẹn la fi mú mufti yẹn. So kìí ṣàkọ́kọ́ tí rábítà jẹ mufti ni. Kò ló kò báyé ṣe ń dàgbà sí, gbogbo ẹ̀ ń dàgbà sí. Níjọ́ tí rábítà ń jẹ mufti, wọ́n jẹ lọ́yọ̀ọ́. Ọ̀yọ́ tí wọ́n ti mú yẹn, kìí ṣe pé Ọ̀yọ́ nìkan ṣó ni yóò máa produce mufti fún rábítà. So ó jẹ mufti, wọ́n jẹ mufti lọ́yọ̀ọ́. Lẹ́yìn yẹn ó kúrò ńbẹ̀, ó bọ́ sọ́dọ̀ Ọ̀ṣun lọ́dọ̀ Sheikh Dohak, Hussein Dohak.
Radiyallahu ta'ala.
Wọ́n fi jẹ mufti. Ọlọ́kọ́ bá kẹ́ gbogbo wọn.
Àmín.
Ìgbà tá a wá tí a rí ètò mufti yẹn, ta la fẹ́ fi jẹ mufti tó wọlẹ̀? Kálukú wá bẹ̀rẹ̀ sí mú mufti wá, ẹ̀yìn ní ẹ̀yìn local government kọ̀ọ̀kan wá ń yan mufti. Kò ní lajnatul iftah, kò sí kọmítì yẹn. Tàbádẹ̀ dé ilẹ̀ Lárúbáwá, ìwà mufti máa máa wà, yóò gbẹnu àwọn àfà ẹgbẹ́ yòókù, yóò gbẹnu wọn ká sọ̀rọ̀, yóò gbẹnu wọn gbégbé ìdájọ́ jáde. So bó ṣe rí nìyẹn. Eléyìí ń bí èyí tá rò kan Haji Razak, Sheikh Abdulrazak Ìṣọ̀lá.
أدام الله حياته.
Ọlọ́run kó bá fi sínú bá a ṣe rò ó sí.
Àmín.
Bẹ́ẹ̀ lọ pàápàá.
Àmín.
Ọlọ́run kó kún.
Àmín. Àmín. Sallallahu alaihi wasallam.
Àwọn oyè míì àtúnjẹ.
Àwọn oyè míì àtúnjẹ.
A jẹ bàbá àdínì.
A jẹ bàbá àdínì.
Bàbá Sheikh Adam ni wọ́n kọ́kọ́ jẹ bàbá àdínì yẹn. Wọ́n mú Abíọ́lá, wọ́n fi jẹ bàbá àdínì. Kódà láwà ní wọn báyìí ni wọ́n wé, ni wọ́n fi wé orí ẹ̀.
Allahu akbar.
Èèyàn bẹ́ẹ̀, Abíọ́lá ti wá kú. Ẹ̀yìn rábítà tó wà wípé ta ní kò fi jẹ bàbá àdínì, wọ́n mú bàbá wa ní ẹ̀yìn
Abẹ́òkúta.
Rárá, Ìjẹ̀bú ìsìndẹ́jẹ́ ayé pé
Ọ̀sára bíu.
Sáọ́là bíù.
Ládéjọbí.
Ládéjọbí, wọ́n fi jẹ bàbá àdínì. Ìgbà táwọn náà kú, ọdún wa lọ, ó tún pẹ́. Rábítà lọ́wọ́ àwọn ìpẹ́ bàbá àdínì tí wọ́n jẹ yìí, ó yẹ ká tún jẹ́ padà, ni wọ́n fi wá mú bàbá wa Ambassador Sharafuddin Ìṣọ̀lá. Àwọn ni bàbá àdínì nìsín.
Allahu akbar.
Oyè, àwọn oyè táwọn wí kìí ṣe pé kí ni wọ́n ní ẹ wá ran ẹ̀sìn lọ́wọ́, kẹ́ ran àwọn ìmáàmù yìí lọ́wọ́.
Làwọn oyè yẹn. So ó kúrò bẹ́ẹ̀ yẹn, ó bọ́ sórí aṣáájú mùsùlùmí fún gbogbo ilẹ̀ Yorùbá. Hájì Bidmẹ́sí, Túndé Badmẹ́sí. Àwọn náà, Sheikh Adam ló fi láwà ní wọn báyìí.
Bí Allah ta'ala.
Radiyallahu ta'ala anhu.
Kò kìí ṣe sẹrímọ́nì rẹpẹtẹ báyìí. Àmọ́ bó ṣe gbàǹjọ́ náà, òun ni wọ́n ṣe ṣe. So ọ̀rọ̀ tí wá di ọ̀rọ̀ oyè dájẹ tí ó wà di pé àfi ká gbé lárugẹ, òun ló di rẹpẹtẹ táà ń ṣe yìí. Nípa bẹ́ẹ̀, ó tún wá kó àwọn oyè kan nínú rábítà yẹn. So àwọn oyè yẹn a fi níjẹ̀bú awo kàkà lẹ́ni tá lè fún. Ó yẹ kí ìmáàmù Ìjẹ̀bú múyàn wá. Wọ́n wá mú ẹja lónìbú. Abdulgani ẹja lónìbú.
أدام الله حياته.
أدام الله حياته.
Wọ́n wá mú wá àfi jẹ lìsánú al-ulama.
Allahu akbar.
Lìsánú al-ulama kìí ṣe làdáni o.
Kìí ṣe làdáni o.
Máa ń pè rún.
Làdáni máa ń pè rún ní.
Ah, ní mọ́síláṣí nínú rábítà o.
Ẹ filẹ̀. Ẹ filẹ̀.
Lìsánù ni ìtumọ̀ tó bá gbọ́ Lárúbáwá jẹ́ a sọ fún ẹ.
Ìtumọ̀ lisanu ulama kìí ṣe làdáni tí ó máa pèrún.
Ahán àwọn àlùfáà.
Allahu akbar.
Allahu akbar.
Ìjẹ́ lisanu ulama.
Ahán wọn.
Ahán àwọn àlùfáà.
Tó tá bá wá ẹni spíkà.
Spíkà àwọn àlùfáà.
Òun ni lìsánù.
Agbẹnusọ gbogbo àwọn àlùfáà.
Àlùfáà náà láti jẹ́ agbẹnusọ fún àwọn àlùfáà.
Kìí ṣe làdáni.
Èyí mú bẹ́ẹ̀.
Ẹ̀yìn nínú ìta tó ń jẹ léyìí, òun ni bọ̀rọ̀kìnní. Bọ̀rọ̀kìnní yẹn, èmi ọmọ tó mọ́ bọ̀rọ̀kìnní.
Akramakumullahu.
Yorùbá ni.
Yorùbá ni.
Yorùbá ni.
Àmọ́ Yorùbá ni.
Àmọ́ Yorùbá ni.
Àwọn bàbá wa ìmáàmù Ìbàdàn.
Àwọn bàbá ìmáàmù gbogbo ilẹ̀ Ìbàdàn.
Torí pé Ìbàdàn yìí ni Yorùbá tẹ́ bá gbọ́ dáadáa.
Yorùbá tẹ̀yọ́ bá gbọ́ dáadáa tí ó yọ kò mọ́ òkú rẹ̀.
Ìbàdàn
Ìbàdàn ló ní.
Àwọn ni wọ́n mọ bọ̀rọ̀kìnní.
Àwọn ni wọ́n mọ bọ̀rọ̀kìnní yìí.
Orúkọ ẹ̀.
Orúkọ rẹ̀.
Alhaji Mustapha Abdulrahman Abiola.
Ziko.
Ziko.
Allahu Akbar.
Náà gbogbo yìí yàtọ̀ sóyè àfà tá a ti sọ yìí.
Jẹ́sí ló kó dé òun.
Èyí tó bá jẹ́ olówó ni wọ́n. Bọ̀rọ̀ ní owó ni. Bàbá àdínì owó ni. Ààrẹ owó ni. Aṣíwájú owó ni. Owó tó ní ni wọ́n ní owó á náwó. Àkìí ṣe mímọ̀ tó mímọ̀ wọ́n ó máa tẹ̀lé àfà lẹ́yìn ní ìtàfà bá wí.
Lẹ́yìn ni a máa fi àlùfáà joyè, a sì fi ọlọ́lá aláṣìkí joyè. Bàbá fi àlùfáà joyè, àfẹ́kọ́ wá lé ìmọ̀ tọ́lọ́ ń kò ó sójú ọ̀nà tọ́lọ́ láti fi kàwé ẹ̀sìn ní èyí. Bàbá fi ọlọ́lá àti aláṣìkí joyè, owó tó ní láyé yìí, afẹ́kọ́ fi rajà dùn kalẹ̀ wájú Ọlọ́run ni.
Kó sì fi ran kí ni kí ló ń dùn wọ́n, kí ló ń dùn àwọn àfà lọ́rọ̀ Islam.
Kí ní dùn àwùjọ Islam, kí ní dùn àwọn mùsùlùmí lápapọ̀, kò fi owó rẹ̀ ní kò fi rẹ̀ wọ́n lẹ́kùn.
Kó fi ràn wọ́n lẹ́kùn ni. Bó ṣe rí nìyẹn.
Ó ti jẹ́ lórí èyí.
Èyí tí mo sọ yìí, ó tó ìfẹ́.
Akramakumullah.
Ìfẹ́ àsìkò. Náà, wọ́n ọ̀tọ̀, wọ́n lọ́lọ́run ṣeun.
Alhamdulillah.
Ọlọ́run ṣeun.
Alhamdulillah.
Ọlọ́run ṣeun.
Alhamdulillah Rabbil alamin. Ala Sayyidi Adam rahmatu rabbi.
مدى ذكر يتلى لرب الورى على الشيخ آدم رحمة ربي. مدى ذكر يتلى لرب الورى حبيب الله ركن الصفا مديرا لمركزنا ذا العلا. كان الإمام يقول لنا بداية تعبدها تسقف فينا عقولا فدس مقيت الإمام وسامة أدل.